Biden Trump ṣe ìtàkùrọ̀sọ lamẹ́ríkà lórí àwọn irọ́ tí Donald Trump gbé kalẹ̀ níbẹ̀ àti ohun táwọn olólùfẹ́ Democratic Party ń sọ. Ètò ìfigagbága ìtàkùrọ̀sọ ìta gbangba láàrin olùdíje fún ipò ààrẹ lórílẹ̀-èdè Amẹ́ríkà tó wáyé láàrin ààrẹ àná Donald Trump àti ààrẹ tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́, ìyẹn Joe Biden, wáyé lọ́jọ́bọ̀. Onírúurú ìtàkùrọ̀sọ ló sì ti jáde lẹ́yìn rẹ̀ bí àwọn èèyàn ṣe ń sọ ti ìjákulẹ̀ ààrẹ Joe Biden, tí wọ́n sì ní ọjọ́ orí rẹ̀ ti ń farahàn nínú ìhùwàsí àti ìsọ̀rọ̀sí rẹ̀, làwọn mìíràn ń wòye pé àìṣòtítọ́ kún ọ̀rọ̀ Donald Trump. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló sì gbìyànjú láti yẹra fún gbogbo ìbéèrè tí wọ́n ń béèrè nípa ipa tó kó nínú bí àwọn olólùfẹ́ rẹ̀ kan ṣe kọlu ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Amẹ́ríkà, Capitol Building, lọ́dún 2021. Lásìkò ìtàkùrọ̀sọ ìta gbangba náà, ààrẹ Joe Biden ní ọ̀pọ̀ ìnira pẹ̀lú ìdáhùn rẹ̀, eléyìí sì tún mú kí ọ̀pọ̀ máa wò ó pé ó ṣeéṣe kó jẹ́ pé ọjọ́ orí rẹ̀ ni ó ń fà á. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Democratic Party kan gan tilẹ̀ ń béèrè lẹ́yìn ìtàkùrọ̀sọ náà pé ṣé ó ṣeéṣe kí wọ́n rọ́pò Biden gẹ́gẹ́ bí olùdíje ẹgbẹ́ òṣèlú àwọn. Lóòótọ́, Donald Trump sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pẹ̀lú ìgboyà lásìkò ìtàkùrọ̀sọ ìta gbangba náà, ṣùgbọ́n àwọn irọ́ tó pọ̀ wà nínú ọ̀rọ̀ rẹ̀. Trump sọ pé Joe Biden ti kó orílẹ̀-èdè Amẹ́ríkà wọ oko gbèsè tí kò sí irú rẹ̀ rí nínú ìtàn. Àmọ́ ṣá o, àwọn ìwé àkọsílẹ̀ láti Báńkì Àpapọ̀ Orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe àfihàn pé lásìkò ìṣèjọba Donald Trump gẹ́gẹ́ bí ààrẹ Amẹ́ríkà gan-an ni gbèsè orílẹ̀-èdè náà ga jùlọ, nígbà tí gbèsè rẹ̀ jẹ́ tírílíọ̀nù 3 ó lé 150 bílíọ̀nù owó dọ́là, $3.13 trillion. Nígbà tí yóò fi di ọdún 2023 lábẹ́ ìṣèjọba Joe Biden, gbèsè náà ti wálẹ̀ sí tírílíọ̀nù 1 ó lé 700 bílíọ̀nù dọ́là, $1.7 trillion. Kò sí ìgbà kankan tí Joe Biden buwọ́lu ṣíṣí ààlà ilẹ̀ Amẹ́ríkà sílẹ̀. Nígbà tó gba ipò lọ́wọ́ Trump, Biden yí àwọn òfin tí Trump gbé kalẹ̀ lórí ètò wọléwọ̀de, lára èyí tí ètò kan wà tó ní àwọn tó bá fẹ́ wọ orílẹ̀-èdè náà yóò kọ́kọ́ wà ní Mexico ná títí di ìgbà tí ìgbẹ́jọ́ lórí ètò àtiṣe àtìpó wọn yóò fi wáyé. Àmọ́ Biden ti gbé àwọn ìgbésẹ̀ kan tó dènà de èyí. Trump sọ pé àwọn ìpínlẹ̀ kan tó wà lábẹ́ ìṣèjọba òṣèlú Democratic Party ń fààyè gba pípa àwọn ọmọdé lẹ́yìn ìbí wọn. Irọ́ ńlá ni èyí o, káàkiri gbogbo ìpínlẹ̀ 50 tó wà lórílẹ̀-èdè Amẹ́ríkà ni òfin kò ti fààyè gba ṣíṣekúpa àwọn ọmọdé. Kódà láwọn ìpínlẹ̀ tí wọ́n ti fi ààyè gba oyún ṣíṣẹ́, ó ṣòro láti rí kí wọ́n fi ààyè gbà kí èèyàn ṣẹ́ oyún tó bá lé ní ọ̀sẹ̀ 21. Ìdá 1 nínú ọgọ́rùn-ún ìṣẹ̀lẹ̀ oyún ṣíṣẹ́ tó ń wáyé lórílẹ̀-èdè Amẹ́ríkà. Tó kì í dùn kó pọ̀, kò ní jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24. Babalọ́lá Abímbọ́lá Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Títí di ìgbà mìíràn tá ó fìrè àtayọ̀ pàdé. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.